Ìbà fún Elédùmarè. Kàbíyèsí Aláàfin ọ̀run, ọba tó ní ká mọ́ bẹ́ẹ̀. Ìbà ni wọ́n fọjọ́ oníjú ààrẹ mi dọ̀lọ́mọ lọ́yẹ̀ mọ́yìn. Ìbọ̀nà tó ìbọ̀nà ṣe. Ìbọ̀nà ṣe wọ́ọ̀rọ̀ kan rẹ̀ fẹ́. Ìbọ̀nà tí mo tọ̀ délẹ̀ yọ ọmọ bá mi délé. Ajá tí ó làwọn agbó kíkan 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 kíkan. Ìwà àgbò wọn láwọn akànwọ́ gbàgbàgbàgbà. Àṣàkẹ́ Ọlámọ̀gún, mo tún ti dé àyìnú wọn àfijú orin tí ṣe tí ní gbọ́mi-gbọ́mi. Èdè mọ́bẹ̀rẹ̀ jẹ́ ọmọ alájẹ́ àgbà. Mo rí bá gbogbo lọ́balọ́ba, ìbà ládéládé, ìbà lóyè lóyè, ìbà lókọ lókọ.